Jessie l'étoile, Eka Eka. À quelle magie! Iho, iho comme libé, iho, iho, iho kelibe, iho, iho, iho comme libé. Ye manko wiyo, ye mo wiyo ko hamla. Pour moi c'est pour moi, ce qui m'appartient m'appartient. Pour moi c'est pour moi, ce qui m'appartient m'appartient. Pourquoi fais-je prendre pour les autres? Pourquoi copier l'Européen? Pourquoi fais-je prendre pour les autres ce qui n'est plus bon aujourd'hui? Ce qui m'appartient, c'est à moi, oh, c'est à moi. Nos cultures sont riches en valeurs, riches en beauté. Je confirme, arrêtons la confusion, arrêtons le copiage. Considérons, valorisons nos langues maternelles. C'est pourquoi je veux faire la différence en disant que, yeah, en disant que nous avons assez de culture, yeah. En disant que ce qui m'appartient m'appartient. Oh yeah, oh oh, ewa ewa gbẹ̀dùn àlọ́ lókè. Yéjì tèmá, yéjì tèmá, yéjì tèmá, èmi jọ́ka jẹ́sí nìyẹn. Yéjì tèmá, yéjì tèmá, yéjì tèmá, èmi jọ́ka jẹ́sí. Yéjì tèmá, yé tèmi, torí ké mọ̀ ń gbẹ́ tolómi. Yéjì tèmá, yéjì tèmi, torí ké mọ̀ wo tolómi jẹ. Yéjì tèmọ́ wà síbẹ̀ sí gbọ́ngbọ́n sí, ó wà bẹ̀ sí. Ẹ̀ràn àgbàjá, ẹ̀ràn tọ́ba, ẹ̀ràn gbódòrò, ó wà bẹ̀ sí. Torí ké mọ̀ kẹ́gbẹ́ tòyìnbó tí kò jí tẹ̀ jẹ́ mọ̀ mú jẹ. Torí ké mọ̀ kẹ́gbẹ́ tolómìnrin tí kò jí tẹ̀ jẹ́ mọ̀ wà wò jẹ. Yéènìjàn kò tọ́sán ró mọ̀, yéènìjàn kò tọ́sán ró mọ̀. Àlejò òsì gbọ́ngbọ́n, àmọ́ ṣàwámà jọmọ ẹ kò jẹ ni, ọbẹ̀gẹ̀ jọmọ ẹ kò jẹ ni, ṣàwámà jọmọ ẹ kò rà ni, ọbẹ̀gẹ̀ jọmọ ẹ wà jẹ ni. Ìkẹtì gbígbóná wà bẹ̀ sí, àjàbára ìkàrà kan wọ́n wà síbẹ̀ sí. Àmọ́ ọmọ àti àwọn ká jẹ ẹni lóníró jẹjáde jẹ òyìnbó bisikíìtì hàn òun jẹ́ àká jẹ lóníyàn. Yíjẹ tí wàá wífẹ̀ nígbó ìyẹn títí ní ọtí nìyẹn jẹ́ ni mọ́. Akóyọ̀ ọjọ́ ẹ sílẹ̀, akómọ ọjọ́ ẹ sílẹ̀, ẹ̀rẹ́ ènìyàn pẹ́ kó dédé yétiwa yétiwa àwùjọ. Yéjì tèmá, yéjì tèmá, yéjì tèmá, èmi jọ́ka jẹ́sí nìyẹn. Yéjì tèmá, yéjì tèmá, yéjì tèmá, èmi jọ́ka jẹ́sí. Yétèm jítèm ni ọmọ fẹ́lí mọ̀ jọ́ ẹ sílẹ̀ rè. Ọmọ yétèm jítèm ni ọmọ fẹ́lí mọ̀ jọ́ ẹ sílẹ̀ nù. Ìkẹ̀tì gbígbóná wọ̀ bẹ̀ tí mọ̀ jọ́ ẹ sílẹ̀ tíkẹ́ jẹjẹ wa má rè. Ó ti dè wọ̀ gbà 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 síbẹ̀ gbà gbà síbẹ̀ gbà. Yíwùn báyìí lọ́gbẹ́pẹ́ lọ́lágbè kan tó wà dẹ̀dọ̀ tó lọ lókè ẹ́. Ó tẹ̀ wú mọ́lẹ̀, ó tẹ̀ wú mọ́lẹ̀, ó tẹ̀ wú mọ́lẹ̀, ó tẹ̀ wú mọ́lẹ̀. Oyin pẹ́ báyìí, yín pẹ́ báyìí, oyin pẹ́ báyìí tó jó báyìí tí ká ṣe nǹkan fẹ́. Ṣe nǹkan, ṣe nǹkan, tí ká wí nǹkan. Yéjì tèmá, yéjì tèmá, yéjì tèmá, èmi jọ́ka jẹ́sí nìyẹn. Yéjì tèmá, yéjì tèmá, yéjì tèmá, èmi jọ́ka jẹ́sí. Pour moi, c'est pour moi, comme je viens de le dire. Nos valeurs, nos mœurs, ils sont plus importants, nous le savons bien. Je le confirme. Considérons nos valeurs, nos langues maternelles ou pas. Et ça va donner, c'était Jessie l'étoile. Eka Eka, à quelle magie!
Legend Mix.
Iho kam libe, iho ken libe, iho kam libe.